Ṣé bó rí wọn àti Yorùbá ni? So every Yorùbá, whether you are a Muslim or a Christian, herbalist, marabout, gbogbo wa ló ń pa. Ẹni tó máa kàn láàmú. Even pẹ̀lú wíwọlé bàbá Trump, àwọn olórí burúkú yìí ṣì ń pààyàn. Wọn kíá ẹni èṣù, ẹni òfò, ọ̀daràn ni wọ́n. Àwọn tẹ wá fẹ́ ká bá gbé nìyẹn. Ẹni ọmọ ìyá mi olówó ọlọ́lá, senator alágbára, tẹrò pé lágbára, mo ti kà á fún yín nínú Bíbélì mímọ́. Wọ́n pè ní Revelation, the book of Revelation. Òun ni the last book in the Bible. Revelation orí 3 ẹsẹ̀ 17 lọ́lọ́run sọ sí. Èmi kúkú kọ́ ni mo kọ́ ilé ìmàle gangan lèmi gan ti wá. Mo rí i pé kò bá ẹ̀jẹ̀ mi lọ, kò bá làámọ̀ rí mi lọ ni mo yapa sọ́dọ̀ Jésù. Látijọ́ tí mo ti yapa, mi ò ní wàhálà o. Tí wàhálà bá dẹ̀ wà, Ọlọ́run ló ń solve ẹ̀. Ẹ̀yin ará mi, Bíbélì sọ wípé àwọn ajẹgúdújẹrá tán rò pé àwọn lówó, àwọn lọ́lá, àwọn nípò, àwọn ní agbára, Ọlọ́run ní wọn ò ní nǹkan kan. Ó ní wọn ò dẹ̀mọ̀ pé àwọn ò ní nǹkan kan. Ó nítorí pé kí ni? Ojú wọn ti fọ́. Ó ní etí wọn ti di sí ọ̀rọ̀ tí òun ń sọ fún wọn. Ó ní pàápàá jùlọ, ó ní ìhòhò ló wà, ṣùgbọ́n wọn mọ̀ pé ìhòhò làwọn wà. Ó yà mí lẹ́nu nígbà tí mo karú nǹkan bẹ́ẹ̀ nínú Bíbélì. Mo ti kà á, omi òrírí o. Nígbà tí mo wá kà tọ́lọ́run sọ pé ìhòhò. Sọ ẹ bá mi sọ fún bàbá T-Pain, bàbá olódó ọdẹ, olódó orin, Adékúnlé Bọ́lá Ahmed, the lion of Bourdillon. But I'll tell you, you are a rat. You are a rat in Nigeria. Ẹ bá mi sọ fún pé gbogbo agbára tí Ọlọ́run gbé fún wọn, idà tí Ọlọ́run múlẹ̀ lọ́wọ́, bàbá Tinubu ò lò bó ṣe yẹ kó lò ó. By now, ó yẹ káwọn Fúlàní máa sọ pé ẹ jẹ́ ká máa lọ, afẹ́ máa lọ ni. But bàbá Tinubu ń select àwọn wo ló máa gbé sínú jail, àwọn wo ló máa filẹ̀. Yahaya Bello, 100 billion tó kó, ṣe ti ṣe case ẹni ó ti jàre ẹni kò kó mọ́. Ẹ wá mú Malami, ẹ sọ sẹ́wọ̀n. Ṣe gba gbogbo dúkìá tó jí ni? Ṣe ti gbà lọ́wọ́ ẹ̀? Galadima ó jáde sí gbangba. Galadima ó lóun lòun lọ gbé Buhari wá kó wá contest, torí pé òun ò fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ gba Ìlọrin lọ́wọ́ àwọn Fúlàní. Ṣé baba ńlá mọ̀rí ìyáláyà Fúlàní lónìí Ìlọrin ni? Bọ̀tán láwọn máa gbà lọ́wọ́ yín, wọ́n ti gbà á, wọ́n ti pa dọ́mbì náà ti sí yín lára. Mò ń kà láàárọ̀ yìí lórí platform kan pé Tọ́jí Bello, láti bí ọdún 3 tẹ́ ń parọ́, ẹ ti mú ẹ tì mọ́lé, ẹ ṣe gbá wọn ló ti gba cities méjì. Bàbá Tinubu, ẹ̀rí yẹn o. Tọ́jí Bello, olórí àwọn apànìyàn agbésùmọ̀mí, inú yín wá ń dùn, ẹ̀ ń ṣòṣì. Àánú yín ṣe mí, bàbá Tinubu, àánú yín ṣe mí, torí bẹ́ẹ̀ ṣe ní agbára tó, tẹ lówó tó, tẹ ní ipò, the highest post in the country. Ẹ mọ Ọlọ́run o. Tẹ bá mọ Ọlọ́run ní èrò abáyìn. Ẹ mọ Ọlọ́run, bàbá Tinubu, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́, á jẹ́wọ́ ẹ̀ fún yín. Ẹ̀yin ará mi, ṣé Màlámì nìkan ló ń ba orílẹ̀-èdè yẹn jẹ́? Wọ́n fi ṣe the head, supreme head of the judiciary. Ẹ wo gbogbo owó tó kó jẹ, a lè fi dá orílẹ̀-èdè míì lẹ̀. Gbogbo dúkìá tó amass, tó accumulate, a lè fi tún ìlú tó ti polúṣọ pátápátá ṣe. Ṣùgbọ́n wá wo bọ́n ṣe sọ Nàìjíríà dì. Ẹ̀yin ọmọ Yorùbá olówó ọlọ́lá, tẹ ní dúkìá, tẹ nípò, ẹ wá dákẹ́, ẹ̀ ń gbẹ́nu rọ̀, torí asilikas ni yín, torí pé ẹ ti ta ẹ̀mí yín, ẹ ti ta fún àṣetánì, nítorí pé ẹ̀yin náà ò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ kíá wọ́n bá pa àwọn ọmọ ìyá yín, ẹ máa rí jàǹbàdì Ọlọ́run o. Èmi ò lágbára o, mi ò ní position, but mo ní bẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ máa say my truth to power. Máa sọ n tẹ́ bá fẹ́ kẹfẹ́ ṣe, ẹ lọ ṣe. Kò sẹ́ni tó máa gbélé ayé forever. Gbogbo wa la máa lọ. Ìgbà tá a fẹ́ lọ, ìgbà tó ló yá Ọlọ́run nìkan kọ́nu wa ò mọ̀. Gbogbo wa la jẹ ikú ní gbèsè. Bàbá T-Pain, àsìkò ṣínpínní. Èmi ni mo sọ, kì í ṣe pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún mi o. Èmi ni mò ń bá yín sọ. Àsìkò pín ṣíní ló kù fún yín. Kí ló dẹ̀ mú mi tí mo fi sọ bẹ́ẹ̀? Mo rí pé ẹ ti pé 90 years lórílẹ̀‐èdè ayé. Bàbá Tinubu, ẹ wò mí dáadáa.
Ẹ lè lo another 90 years. Ẹ wá wo bí tẹ́tí ń bọ̀, ṣe ló dàbí pé àná ni. But I can tell you, nígbà tọ́lọ́jọ́ bá máa dé, it's gonna catch you unawares. Ẹ ń fi Ọlọ́run, ẹ fi ń dẹ́gàn, ẹ nípayá Ọlọ́run. Bàbá Tinubu, Màlàmí tẹ tì mọ́lé, níbo ni Yahaya Bello yín wà? Níbo ni wèrè Wike yín wà? Níbo ni Jimoh Ibrahim wà? Níbo ni Isa Pantami yín wà? Níbo ni Matawalle tọ́jọ́ ń pínwó agbésùnmọ̀mí nínú ọ́fíìsì? Níbo lẹ fi sí? Number two man yín tẹ gbé sẹ́yìn tí mò ń kìlọ̀ fún yín pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, òun ló máa ṣekú pa yín o. Níbo ni Kashim Shettima wà? Mi ì lè pariwo lẹ́nu nítorí ọ̀fun mi ò tí kò tí ì là dáadáa. But níbo ni Shettima wà? Ó sì ń dog heels yín, ń retí ìgbà tó máa convenient, tó máa wà clueless fáwọn èèyàn kó tó yán kéyìn. Bàbá Tinubu, ẹ̀ ń ṣe ayé bí ẹni pé ẹ̀ ní lọ́mọ́ ni o. Ṣùgbọ́n tẹ bá mọ nǹkan pè ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀rù á bà yín. Ẹ bẹ̀rù, bó tẹ̀ ní bẹ̀rù. Ọlọ́run kan sọ pé olórí kunkun ni yín bíi machine Ibo. And I understand now, torí pé Ọlọ́run fún yín ní a short window, kò kàn déédéé gbé yín síbẹ̀. Lóòótọ́, gbogbo à ń pariwo ẹ̀ deserve ẹ̀. It is not by him that run it or him that will it. It is him that has the grace, the mercy of God. Ọlọ́run gbà fún yín, ó gbé yín síbẹ̀. Ṣé àrò pé deserve láti jẹ́ president of a country? Ẹ̀yin tẹ́ ń gbé cocaine, ẹ̀yin tẹ́ ti jí gbogbo owó òòlù, ẹ̀yin tẹ́ jẹ́ wà lọ́wọ́ yín, ṣérú yín ló yẹ kẹ́ jẹ́ president of Nigeria? Ẹ jẹ́ àsọtọ̀ ọ̀rọ̀ fúnra wa. Irú yín, a man without integrity, a liar, first class liar ní yín, bàbá Tinubu. Ẹ̀yin nìkan ẹ ní 17 oil wells. Ṣé bàbá ńlá bàbá yín ló ní ilẹ̀ tẹ́ ti wá oil? Ẹ ní refinery individually, refinery ní Malta, ṣùgbọ́n the whole of Nigeria, refinery mẹ́rẹ̀ẹ̀rin ò ṣiṣẹ́. Ẹ wá lólórí ni yín, olórí burúkú ni yín. Ní àpèrè yín, gbogbo ohun tó yẹ kó ṣiṣẹ́ ní Nàìjíríà kò ṣiṣẹ́, pẹ̀lú bí Ọlọ́run ṣe endow wa with almost everything tí Ọlọ́run lè fún èèyàn ló fún orílẹ̀-èdè yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn olórí burúkú bíi tiyín, ẹ wo ohun tó sọ́ọ̀dì. Nàìjíríà ti di pangolo, gbèsè lókù tẹ́fẹ́ kí gbogbo ìran yín àti tàwa tá a bá yín jẹ́ ń bẹ̀ ká máa san. Ẹ wá lólórí ire nìyí, olórí burúkú nìyí. Àtúbọ̀tán yín ò dẹ̀ lè sunwọ̀n. Gàǹbarí yín sì ń ṣẹlẹ́yà ẹlẹ́ǹṣọdún léyà. Tíyà yẹn bá dé gangan, ìran mẹ́ta yín máa tòṣì, àní gbúrò yín mọ́. Ṣẹ́ni tó ṣẹlẹ̀ sí King Saul? Inú mi dùn pé ìyàwó yín claim to be a Christian. Ẹni kò kà sí yín létí ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Mi ò bá yín gbàdúrà ọ̀pọ̀ tó lè ṣẹlẹ̀ sí yín. Ohun tó ṣẹlẹ̀ sí Nebuchadnezzar tó wọnú igbó lọ tó ń jẹ ewéko fún ọdún 7, ó lè tún padà ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí Belshazzar ọmọ Bábílónù tó rọ̀rọ̀ lára ògiri tí Daniel ṣàlàyé fún pé Ọlọ́run ní òun ti gbàgbára lọ́wọ́ ẹ̀, ó lè ṣẹlẹ̀ sí yín. Àbí ṣe bẹ́ẹ̀ ń lálàá? Ẹ̀ ń lálàá, Ọlọ́run lè fi wọ̀nyí. Darius, ife, the cups tó kó ní Israel ló fi mu ọtí. Kọ́lọ́run tó sọ fún yín pé o mọ kankan, ó ti kọjá àyè, òun padà bọ̀. Ìjọ́ kejì ní Darius kú. Adolf Hitler yín kọ́, alágbára lóde ayé, ó ti pa 6 million. Bàbá Tinubu, mélòó lẹ́yìn ti pa? Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ pa six, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Adolf Hitler pa 6 million Jews. He did not live to tell the story. Òun náà pàpà, ó pàpà para ẹ̀ ní. Ṣé glory nìyẹn? Bàbá Tinubu, mò ń kìlọ̀ fún yín, mò ń pàrokò fún yín ní mẹ́sàn-án mẹ́wàá, bó ṣe yé mi mọ́ pẹ̀lú ọgbọ́n orí tí Ọlọ́run fún mi. Ibẹ̀ ẹ lọ tún ìwà yín ṣe, ẹ lọ yíwà padà, ẹ lọ dọ̀bálẹ̀ níwájú Ọlọ́run, kẹ̀kẹ́ gbàǹjarè, Olúwa gbà mí. Torí pé kí ni? Nígbà tí ẹ̀san bá máa ké sí yín délé yín, kò sẹ́ni tó máa gbà yín. Amẹ́ríkà ṣe fẹ́ gbà yín sìn, ẹ̀ ń pariwo, ẹlẹ́ẹ̀mọ̀ sí, ẹ ṣe gbá sí, ẹ tọ́ka Fún Amẹ́ríkà, àwọn tó máa bá yín gbé. Wọ́n lọ gbé Maduro of Venezuela, gbogbo wa ń pariwo. Kí ni Maduro ṣe yàtọ̀ sí bàbá Tinubu? Maduro ń gbé cocaine, ó ń ṣe gbóǹṣàwo. Kí ni iṣẹ́ bàbá Tinubu láti bí 20 ọdún, 30 ọdún? Ṣé bí táwọn náà ń ṣe nìyẹn? Ẹbí bàbá Tinubu, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá mélòó ló ti fún iṣẹ́? Tí bàbá Tinubu bá gba 20,000 people èèyàn síṣẹ́ nínú owó tó ń jí, nínú owó tí bàbá Tinubu jí tó kó lórílẹ̀‐èdè Yorùbá lásán, lórí Lagos State lásán, gbogbo ohun tó ń gbé, tó ń tà, àtògbó olóró ni o, àti mining ní Burkina Faso, tọmọ bàbá Tinubu náà lọ jí gold wọn mine, illegal mining ní Burkina Faso. Fùrọ̀ yín ti tú síta o. Burkina Faso ó máa bá yín fa wàhálà. Ẹ jẹ Nàìjíríà títí títí tí kò ká yín, ẹ tún lọ sí Burkina Faso, ẹ fẹ́ máa lọ wa gold wọn lọ́fẹ̀ẹ́. Ṣèyí Odúmẹ́gùn Ojukwu Tinubu, ọwọ́ ẹ lọ́lọ́bá ń bẹ̀ o, ṣùgbọ́n wàá jẹyàn ẹ̀ níṣu o, torí Burkina Faso tó fẹ́ bá fà yẹn á sọ fún ẹ pé ọmọ kọ lòun, kò ń ṣe ọmọ àlè bíi tiẹ̀. Ẹ̀yin ará mi, àwa Yorùbá ò kí ń bára wa sọ tọrọ nígbàkúgbà o, léètò léètò aláìkíkà máa fi ọ̀rọ̀ sáwọn abẹ́ sọ. Ṣùgbọ́n ẹ̀yin ará mi, ní stage tí mo délé ayé mi yìí, n tó bá ṣe sọ, a máa sọ ni. Alágàbàgebè ló pọ̀ nínú wa, olópùrọ́ ó pọ̀ nínú wa. A fi tọ́ pupa sínú, a máa tún funfun jáde, kán lè rò pé bá ṣe rí nìyẹn. Ìka apànìyàn ló pọ̀ nínú wa. Wọ́n ní díẹ̀ ní tàlàbá nínú ìbejì. Ǹjẹ́ bèrè bá ṣe débi báyìí? Ẹ bèrè signs and symptoms la fẹ́ máa treat. A treat the real cause, the real cause of our dilemma, of our trouble, of our chaos, of our calamity. A bèrè. Ẹ jẹ́ n sọ díẹ̀ torí mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ nítorí ohun mi. Ó yẹ kẹ́ tí mo ẹni tó ń pè ní bàbá wa Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀. Ah, irú bàbá bí yẹn bẹ́ẹ̀ yẹn kò kí ń sábà sọ, kò ń ṣọ̀wọ́n lórílẹ̀‐èdè kankan bẹ́ẹ̀. Ẹyọkan ẹyọkan àbí méjì tó bá wà lórílẹ̀‐èdè yẹn, torílẹ̀‐èdè yẹn bá recognize yẹ, ẹ̀rí bí yẹn ṣe máa tòrò, tó máa expand, tó máa advance. Ṣùgbọ́n torílẹ̀‐èdè yẹn ò bá appreciate irú ẹni bẹ́ẹ̀, irú bàbá Awólọ́wọ̀ yẹn, orílẹ̀-èdè yẹn máa polúṣọ ni o. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà polúṣọ nítorí a appreciate nta ní nta gbé dání ntọ́lọ́run fún wa. Ọlọ́run fún wa ní bàbá Ọbásanjọ́, ah, bàbá Awólọ́wọ̀, but I appreciate ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Bàbá Awólọ́wọ̀ ò di president Nàìjíríà nítorí àwọn apanimáyọ̀dà kan, àwọn olórí burúkú kan tó ń pè ní Akínlóye, Akíngídé, Ọbásanjọ́. Even bàbá wa Abíọ́lá ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀ o. Ó dùn mí pé òun gan ò jẹ́ kó ráyè débẹ̀, torí ẹ̀san máa ń ké nígbà mí. Ẹgbọ́n tí mo sọ, àá ti ṣe nǹkan, àá ti bẹ̀bẹ̀, àá ti mójú kò ń bẹ̀, but ẹ̀san máa ké. So that ohun tí mo ṣe ń sọ eléyìí ni pé ẹ̀yin tẹ́ ṣe ń sọ yí pé bó ṣe ń lọ ní Nàìjíríà ó tẹ́ yín lọ́rùn, ẹ̀san máa ké lórí mi nínú yín o, because kì í ṣe olè tó gbé wírí nìkan ló lè. Ẹ̀yin tẹ́ gbà dání, ẹ̀yin tẹ́ gbà dání lọ́wọ́ olè yẹn, olè náà nìyí o, olè náà lẹ́yìn náà o. Ẹ jẹ́ kí wọ́n sọ kọ́kọ́ fún yín. Tẹ́ bá rò pé lágbájá mu jẹ, kàwòdì mu jẹ, ẹ̀yin náà fẹ́ mu jẹ, ó lè má jẹ ìhà yẹn lọ́lọ́run kọ sẹ́yìn o. Ó lè má jẹ ìhà yẹn ni Ọlọ́run kọ sí ẹ̀yin, bó ṣe kọ sí ẹni tẹ́ fẹ́ fi ṣèwàwò. Ṣé ti rí pé bàbá Tinubu láti bí 30 ọdún ló ti ń gorí àléfò sálẹ́fò? Ó di senator, ó di governor, ó tún di president. Ẹ sọ fún mi, èèyàn mélòó ló ráre dirú nǹkan bẹ́ẹ̀? Ṣùgbọ́n tẹ bá ní ẹsẹ̀ ipasẹ̀ bàbá Tinubu lè máa fi ṣe, ó lè jẹ́ kó òjijì lẹ́yìn máa rí e, ó lè jẹ́ àdánà tẹ̀m̀bẹ̀lẹ̀kún òṣè ẹkún òun ni wọ́n máa rí e o. Gbogbo yín fẹ́ máa follow bàbá Tinubu, olúkálukú ní destiny tiẹ̀. Ó lè jẹ́ pé ọjọ́ alẹ́ bàbá Tinubu lọ́lọ́ máa fẹsẹ̀ yí dànù fún. Àárọ̀ ti da, ọ̀sán ti sanwó, alálẹ́ ó máa lé wọn ni. Ẹ mọ̀ bó tẹ fẹ́ tẹ̀lé bí bàbá Tinubu ṣe ń jí tó ń kó, ẹ̀yin náà fẹ́ máa jí, ẹ fẹ́ máa kó. Níbo lẹ́ ń kó lọ, ẹ̀yin ará mi? Níbo lẹ́ ń kó lọ? Ọmọ Awólọ́wọ̀ bó ṣe ṣakitiyan tó, Nàìjíríà yìí náà ló pa, torí pé kò sí specialist hospital.
Ọmọ ọmọ Awólọ́wọ̀ kú ní November last year. Òṣèré Allwell Adémọ́lá tó yẹ kó sì máa gbádùn ilé ayé, kó máa jó, kó máa ṣe yùngbàyùngbà, Nàìjíríà náà ló pa. Bí hospital tán gbé lọ, kò sí enough. Bí best doctor sí ń bẹ̀, ó gbẹ gba 5 million, fẹ́ gba 10 million, ó ti kú. Ọ̀sẹ̀ tó kọjá yìí lọmọ Chimamanda Ngozi Adichie, ó wá ṣọlídé láti Amẹ́ríkà ni o. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ extraordinary ló ń pè ọ̀tọ̀ ni, ọmọ Nàìjíríà ni, ọmọ Ìgbò ni. Wọ́n wá ṣọlídé ní Nàìjíríà. Ó ní ìbejì ọkùnrin méjì, ìkànnù wọn Nkanu Nnamdi, ọmọ tí ò sí kò ikú ọmọ ọdún 2 ní wọn ló ní cold ní ó ní fever ní, I don't know. Ó mà tún gbé lọ sí hospital. Hospital wo? Nàìjíríà hospital. Wọ́n fún ní propofol. Propofol yìí gan, wọ́n ti discontinue ẹ̀ lamẹ́ríkà, if I can remember. Bẹ́ẹ̀ wọ́n ti discontinue ẹ̀. Propofol yìí, òun ló pa Michael Jackson, torí ó máa ń depress immune system ni. Àìdá kan ti fọ́mọ yẹn ní ohun tó pọ̀ jọ mí ẹ̀ tó lè tẹ́mi ẹ̀ lè gbé lọ, kọ́ wá fún tán, kọ́ tó má monitor ẹ̀. Ìyẹn máa wọn Nàìjíríà lára. They lackadaisical, very irresponsible, some of them, not all of them. Ọmọ Chimamanda ó ti lọ sí o. Nàìjíríà ti ṣẹlẹ̀ sóhun náà. Àwọn the clique, the elite lòun náà belong to. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tí n bá wá ń sọ fún yín pé àwọn tó pera wa lólórí, tó pera wọn lólórí, olórí burúkú ni wọ́n. Báláboyún lọ, tó bá bímọ, á bleed to death. Bẹ́ẹ̀ ni tó fẹ́ ṣe operation fún, tó bá débẹ̀, wọ́n á múná lọ, á kú. Wọ́n ti gba 1.6 million, wọ́n ti gba 2.5 million, even lamẹ́ríkà, nítorí pé dọ́là sì ló ń ná. Wọ́n lè ní surgery mi 30. Mo ti ṣe surgery tó ní 37 rí lóòótọ́. Mi ìsan kọ́bọ̀, ìsan kọ́bọ̀. Àwọn náà gbé tó wọ́n ti mọ̀ pé mi ò lówó. 37,000, yes. Surgery of the brain ó lè kọ́ sí bí i 50 or 80,000, but ẹ mọ̀ pé American money nìyẹn. Ní Nàìjíríà, bíi 7 million, 8 million. Ẹ sọ fún mi, ọmọ àtàpátá dìde wo ló máa lọ kó 7, 8 million lẹ̀ fún a surgery of the brain? 7, 8 million. Àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Adénúgà, àwọn Jimoh Ibrahim, àwọn Fani Káyọ̀dé ni, àwọn Fáyọ̀ṣe ni, àwọn Fáyẹmí ni, àwọn Adélékè ni, tó ń fowó ṣòṣì bí ẹran aṣẹ́wó, wọn ò tí ì lè kọ́ a major hospital tí gbogbo àgbáyé máa kan sára sí wọn pé dànsákì ọ̀tán lè kọ́ léèwé. Wọn ní kí n máa káwọn ọmọ yín wá, tẹ́ ẹ̀ lówó tẹ́ máa san. Wọn kọ fólè, bandit, kidnappers, murderers, cocaine addict, cocaine pusher, mafia ló wà léèwé wọn, nítorí pé wọ́n lè sanwó owó tó ń jí lórí ilẹ̀ wa. Bàbá Tinubu, ẹ̀yin ni máa ń ké sí all the time, torí kí n tó bá Gbàjàbíàmílà sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ lẹ gbé Gbàjàbíàmílà síbẹ̀? Kí n tó gbé Wike síbẹ̀ pé olórí burúkú ni, ẹnu àánú ni, addict, alcohol addict, tẹ fi ṣe FCT yín, FCT minister tó ń hùwà bí tó ti ya wèrè. Ẹ̀yin lẹ gbé síbẹ̀ torí nǹkan tó fún yín. Ẹ ṣe ní quid pro quo. Ó fún mi, èmi náà fún ẹ, you trade by barter. Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Bàbá Tinubu, Ọlọ́run gbà fún yín o. I must admit it, Ọlọ́run gbà fún yín. Èèyàn mélòó ló ní the trajectory of life tẹ́ni? Ẹ dárúkọ èèyàn mélòó lónìí. Ẹ bẹ̀rẹ̀ láti senator gbèdé presidency. Ọlọ́run gbà fún yín ni. Ṣé mọ̀ ọ́ ṣe ni? Òpùrọ́ ni yín, olódo ni yín. Tọ́málẹ̀ lọ́gbọ́n lórí ọgbọ́n ìjò lẹ́ní, ọgbọ́n kẹ́ máa fi déyàn mọ́lẹ̀, kẹ́ máa oppress, kẹ́ máa intimidate, kẹ́ dẹ̀ máa destroy. That's who you are. But lọ́wọ́ àwọn tó fẹ́ jẹ lábẹ́ yín, tó fẹ́ kì sí àsì yín, wọ́n lọ da ẹ máa jó lọ. Àwọn ń wẹ̀yìn yín, àwọn náà máa sún yín pa o. They are pushing you to the precipice where only one push will tumble you down to destruction. Ẹ lè kí ẹ sára, ẹ ní discernment, divine discernment ẹ ní, torí tẹ bá ní bàbá, Ẹ máa wo àtúbọ̀tán yín, ẹ máa wo pé ilé ayé àwọn ọmọ yín máa ṣe rí lẹ́yìn ọ̀la nígbà tẹ́yìn bá kó yankunyanrin yín lọ, tẹ kó ṣì àtàdánù yín tẹ kó lọ. Ǹjẹ́ wo ibi tí Fọláṣadé máa wà in another 10 years from now? Ṣèyí tẹ́ fẹ́ fi jẹ governor of Lagos in another 15 years, ǹjẹ́ mọ ibi tó máa wà? Àwọn àbíbá àti yín, àwọn Zainab yín, àwọn Láyínká yín, ǹjẹ́ mọ ìgbésílẹ̀ ayé wọn bó ṣe máa rí based on gbogbo iṣẹ́ ọwọ́ yín? Àwọn tó bá fẹ́ sọ̀tọ̀ àmọ̀ pé iṣẹ́ burúkú wà lọ́wọ́ yín, ṣùgbọ́n àwọn tó ń kí sáàsì, tó ń jẹ lábẹ́ yín, tó ń rí jẹ nídìí màdàrú, wọ́n lè ní à Dr. Wunmi envy ẹni. Kò sí nǹkan kan tó dánú ayé yín tí mo fẹ́, bàbá Tinubu. I don't want to be the president of Nigeria. Maybe tá a bá gba Yorùbá nation, wọ́n lè máa lọ, wọ́n lè send mi sí gbogbo àgbáyé kí n máa lọ sọ fún wọn bí àwọn ọmọ Oòduà ṣe rí. Ṣùgbọ́n ẹni tó lẹ́nu jù mí ló wà, so I don't have to be anything. I know who I am. I know what God called me. I'm a chosen person. Mi ò tí ẹ̀ mọ́ for a long time. Ọlọ́run fún ara ẹ̀ sọ fún mi pé ṣé o mọ̀ pé mo choose yẹ at a time like this ni? Ó yẹ kó ti kú tipẹ́. Èmi gan dàmọ̀ pé ó yẹ kí n ti kú tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run ní kò tí ì yá. Òun fẹ́ lu ẹnu yìí kí n máa fi bárú ẹ̀yin bàbá, bàbá kí bàbá, bàbá alágàbàgebè, bàbá onímọ̀nàfìkì, ẹ̀yin bàbá apanimáyọ̀dà, ológìní òru, kí n máa fi bá yín sọ̀rọ̀. Mi ìbẹ̀rù yín, bàbá Tinubu. Ó wù mí kí n rí yín, kí n jókòó, kí n máa bi yín ní question as if I'm a journalist, pé ǹjẹ́ ẹ níbẹ̀rù Ọlọ́run? Ǹjẹ́ ẹ nífòyà Ọlọ́run? Ǹjẹ́ mọ̀ ẹni tí Ọlọ́run jẹ́? Àìdá ẹ̀ máa Ọlọ́run bàbá Muhammed ni o, Ọlọ́run bàbá Jésù. Ǹjẹ́ mọ̀ Ọlọ́run bàbá Tinubu? Ǹjẹ́ nípayà Ọlọ́run? Ǹjẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run? Torí ta bá ń sọ, wọn máa sọ pé ẹ àwọn òun olórí olórí má jẹ̀dí, olórí burúkú, orí burúkú wo lè rò pé gbé sórí tí wọ́n ń pa àwọn ọmọ ògidì, àwọn ọmọ tó máa tún orílẹ̀-èdè ṣe, àwọn ọmọ tó máa gbé orúkọ family wọn ga, àwọn ọmọ tó máa sọ ọjọ́ fún àwọn òbí wọn ládùúgbò wàhálà táwọn òbí wọn ti ṣe? Ẹ wá ń jẹ́ kí agbésùmọ̀mí, ẹ ń jẹ́ kí Boko Haram, ẹ ń jẹ́ kí ISWAP, ẹ ń jẹ́ kí Miyetti Allah, Lakurawasi, Musibawu, Jelili, Afisi, Yusuf, Mohammed Ali kọ́ máa pọ̀jù lówó ọmọ. Wọ́n máa ń para wọn, àwọn lọ́nira wọn, ṣùgbọ́n kọ́ tó wá láwọn ní agbára, àwọn máa pa àwọn ọmọ orílẹ̀-èdè míì tó lórílẹ̀-èdè ní Yorùbá. Àwọn ọmọ Yorùbá o, a kì í ṣe Fúlàní, a kì í ṣe Haúsá, a kì í ṣe Ìgbò. Yorùbá Odùduwà ni wá. Ẹ wá ń jẹ́ kán pa wá, ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá nìyí. Báwo lẹ ṣe máa jọ́mọ Yorùbá tó máa pa àwọn ọ̀run yín tẹ máa dákẹ́? Ṣé nítorí pé wọn ò tí ì gbé Fọláṣadé Òjó yín, wọn ò gbé, wọn ò rape ẹ̀, wọn ò jólé ẹ̀? Ṣé nítorí pé wọn ò tí ì kidnap Ṣèyí yín ní òṣè kàn yín? Ṣé nítorí pé wọn ò tí ì gbé ìyàwó yín Kìrìsìtẹ́nì tẹ́ gbé sílé, torí àwọn Fúlàní sọ fún yín pé àwọn máa pa abẹ́ ẹ̀gbọ́ àbàtúnyẹ ẹsẹ̀ gan tẹ wọlé pé ìyàwó yín yẹn gan tó jẹ́ Kìrìsìtẹ́nì tọwọ́ àwọn bá tẹ̀, ẹyẹ ò tí ẹ̀ bà yín lẹ́rù báwọn olórí burúkú yìí tí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè máa gbéyàwó mi? Ẹni tẹ́ gbójú lé jọ Ọlọ́run lọ, ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ẹ̀ ní dùbẹ̀. Gbogbo ohun tí mo sọ fún yín yìí, orí ìtẹ́ Ọlọ́run lọ́lọ́run ti sọ pé kí n gbẹ́nu mi sókè. Kì í ṣe pé òun mi kí n bá yín sọ̀rọ̀. What is there to talk to you about ju pé kẹ́ máa ṣòṣì tẹ́ ń ṣe lọ? Ẹ lè ti ṣorí kunkun bíi machine Ìbò ẹlẹ́ẹ̀ní gbọ́ ẹ̀ nígbà ìparun ni. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ ń lọ sí the precipice tẹ́ máa ti tì yín ṣubú, tẹ́ máa go to destruction permanently. Mo mọ̀ pé ẹ̀gbọ́n o, wọ́n á fi fídíò yìí wọ̀n mí, ẹni ẹ má dọ́mọ yẹn lóhùn, ọmọ Èkó kò ní respect fún mi. Bàbá Tinubu, I'm a very respectful lady, ṣùgbọ́n tí nǹkan bá tó sọ, màá sọ. Tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Mo respect àgbàlagbà, mo respect ẹni tó bá ní integrity. Olópùrọ̀ ni yín and I have no respect for gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí ilẹ̀ yín. I have no respect for you, Baba Tinubu. Me hate yín, but I have no respect for you. You are a disdainful, disdainful individual. You are a narcissistic person. You are a dictator and you are a totalitarian. Ohun tó wù yín lè fẹ́ máa ṣe lórí ilẹ̀ tó belong to 240 million. Tabatẹ̀ láàkà àwọn Fúlàní, àkàwọn ọmọ Ìgbò, àkàwọn Akwa Ibom mọ́, ẹ fẹ́ máa ṣe ohun tó wù yín láàrin 60 million ọmọ Yorùbá. Who the heck, who the heck do you think you are? Ṣé ẹ rò pé lórí méjì?
Àbá ẹ lójú mẹ́rin, ìbọn ojú méjì tọ́lọ́run fún wa lọ́fẹ̀yìn náà. Ẹ wá ń rí ìrìkúrì, ẹ fẹ́ stop ìrìkúrì. Nuhu Ribadu yín, Amẹ́ríkà sọ pé àwọn gan mọ̀ pé Nuhu Ribadu, Boko Haram person ní, Boko Haram enabler, Boko Haram informant. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbé sábẹ́. Nuhu ló máa gbé yín pa. Nuhu lẹ́ ń lò lẹ́ fi ń fún àwọn Boko Haram ní 4.5 billion. Bàbá Tinubu, ọmọ onínàkúnà, ẹ jẹ́ kí n tún sọ nǹkan tí mo sọ bí àwọn èèyàn rò pé bí mo ṣe mistake ni. Tọmọ tálákà tálọ́ṣì tó bá délé owó, wọn kì í mọ owó yẹn ná. Owó yẹn máa ń kó sí wọn lórí, ó máa ń yí wọn lórí ni. Bàbá Tinubu, tó ń bá fọwọ́ tọ́ yín ní kékeré, gbogbo bẹ́ẹ̀ ṣe ń náwó rádaràdà rédèrèdè ẹ̀ nínú bẹ́ẹ̀. Mi ò wá láti ilé olòṣì. Bàbá màmá mi, mo mọ ohun tó ń fi owó ẹ̀ ṣe. Ó fi ń tún téèyàn ṣe ládùúgbò ni. Kò ní political position, but as a social leader ní àdúgbò tí àwa wà, kò sẹ́ni tí ò mọ my maternal grandfather. Kò ń ṣòwò àtúnjẹ nìkan, ó tún fún wọn ní medicine, àgbo. Ẹni tó bá dákú, ọ̀dọ̀ granny mi ló ń gbé bọ̀. Ẹni tó bá ọmọ tó bá ní gìrì, ilé wa ló ń gbé bọ̀. Gbogbo Kìrìsìtẹ́nì tó wà ládùúgbò ló mọ grandfather mi, Alhaji Jinad Adam Mọ́láké. Ẹ lọ bèrè ẹ wò, ẹ lọ ṣe investigation. Kò ń fi owó tiẹ̀, kò fi nìyàn lára. He worked softly and he carried a big stick. Baba Tinubu, ẹ̀ ń rìn ń tẹ̀lé báṣubàṣu yamayama torí pé ibi ilé tẹ̀sí wá, wọn ò fowó tọ́ yín. I'm telling you, tí wọ́n bá fowó tọ́ yín, kò ní ṣe bó ṣe máa ṣe nìyẹn. Ṣé bẹ́ẹ̀ yẹn ládẹ́núgà, Dr. Mike Adenuga, ṣó ń ṣe gàràgàrà bíi tiyín? No. Ọ̀tẹ́dọ́lá ọ̀rẹ́ yín gan, even though òun náà amukú mẹ́kọ̀ọ́ ni o, wọ́n fowó tọ́. Bó ṣe jẹ́ pé àwọn baba ńlá baba wọn náà, wọ́n ń jíwó ni. Kò ṣe tó ṣe. Mi rò pé ó kiri competitor bí competition. Ẹ̀yin tẹ́ bá fẹ́, no matter what, tówó ò bá ṣe ṣe, ikú á ṣe fún wọn fún yín. Ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín o, bàbá Tinubu. Àwọn ẹ̀mẹ̀wá yín lè má sọ fún yín, èmi á sọ fún yín. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Àwọn innocent people tẹ́ ń jẹ́ kán pa, ọwọ́ yín ló ti wá, torí tẹ́ bá provide majestic, awesome, formidable security force lórílẹ̀‐èdè yẹn, agbésùmọ̀mí wọn ò ní máa dán àrà tó ń dáwò. But agbésùmọ̀mí ń dán àrà yẹn because ẹ̀yin lẹ lọ kọ́ wọn wá, ẹ̀yin lẹ lọ fà wọ́n wá kán wá da ìjọba Ebele Jonathan rú. Bàbá Tinubu, ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lú ayé Yorùbá, ẹ ti gbàgbé pọ́ sọ pé tẹ bá nàka kan sí ọmọ làkejì yín, kì í ṣe mẹ́rin lásán, mẹ́sẹ̀sán tó kù, orí yín ló ń bà àjọkòlé. Ó ti rúgbó bọ̀ o. The chicken has come home to roost. Gbogbo ń tẹ́rù pé ẹ ṣe fún Jonathan pé ẹ máa mú jẹ, Ọlọ́run ti dá padà ságbádá yín. Ẹ ti rógo láláì dẹ́sẹ̀lẹ̀. Nígbà Jonathan tí Amẹ́ríkà fẹ́ wá help, ẹ̀yin náà lẹ̀ jẹ́ kó wá. Ẹ̀yin àtàwọn wèrè yín, àwọn ọ̀bátan yín, bẹ́ẹ̀ wọn àwọn lọ́ba ya yín sùn. Ẹlẹ́ẹ̀fẹ́ k'Amẹ́ríkà wá. Ṣe sọ fún Amẹ́ríkà sí pé kó má wà? Ó dá yín lóhùn. Ẹ ti rógo, ẹ tiẹ̀ ní rí ògo yẹn kẹ́ tó dé sẹ̀lẹ̀. Ẹ ti rugi oyin, ẹ ti korí bomi gbóná. Bí ò ṣe ní jó yín pa ni mò ń wá. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí race kankan tá a máa ṣáájú yìí tá à ń sá yìí lọ. A dẹ̀ máa sádópin. Tẹ bá lẹ́ẹ̀fẹ́ ká gba orílẹ̀-èdè tiwa, kálukú máa lọ kálọ́jọ́ orí kan fádà wa, orí ẹ̀ lè máa kú sí o. Go and write it down, Baba Tinubu. A lè má rí gbà pọ̀ sí ibẹ̀ lè máa kú sí. Ẹgbọ́n tí wọ́n sọ fún yín, ẹ ní farare lọ. Hitler ò farare lọ. Àyítọ́fẹ́lì, master adviser, planner, strategic planner fún king, fún ọba Dáfídì, ó polúṣo torí pé wọn ò gba advice ẹ̀. Bàbá Tinubu, ẹ̀ gbọ́ advice tó da tó máa ṣe yín láǹfààní, ẹ̀yin náà máa polúṣo ni. Ìbànújẹ́ àti ọ̀ràn àti èpè àti òṣè, òun lẹ́yìn invite, òun lẹ́yìn invite sí orí ara yín. And where I'm concerned, I do not bloody care anymore. N tẹ́ bá fi ọwọ́ yín fà, n tẹ́ ti fi ọwọ́ yín fà, bàbá olódó ọdẹ Adékúnlé Bọ́lá Ahmed, ẹ máa fi ojú yín rí láìpẹ́ ọjọ́. You will experience the onslaught of the Almighty God, the all-knowing God, The omnipotent, omniscience, omnipresent God. Ìyẹn ṣe máa mọ̀ pé the race does not go to the fastest, nor the battle to the strong, but to him that have the mercy of God. Kì í ṣe nítorí pé ẹ lágbára ẹ ṣiṣẹ́ wà lórí ilẹ̀ ayé ọ̀lẹ́ wà nípò tẹwà, àbí torí pé ẹ máa ẹ lọ́gbọ́n ju àwọn èèyàn kan lọ. Mercy Ọlọ́run lẹ ṣe ní, bàbá Tinubu. The grace of God that passeth all human understanding, òun lẹ ṣe ní enjoy. Grace Ọlọ́run lẹ ṣe ní. Ṣùgbọ́n Ọlọ́run wa là ń pè ní àrí ìró àlá, Ọlọ́run alápá kábíkábí, alágbádá aná, Ọlọ́run tó ń dájọ́ afẹ́yínpín ẹran tẹ́ rò pé kò lè ṣàánú àwọn ọmọ tálákà, òun là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ tó máa yọ àwọn ọmọ tálíkà kó náà fi yín. Ẹ gbé ẹsẹ̀ sí wa lọ́rùn, ẹ wá ń sọ pé let the poor breathe. Ẹ̀yin lẹ́sẹ̀ wọ́n gbà lọ́rùn. Tẹ́ ẹ bá kó security tó níye, tẹ́ gba Tucano plane lọ́wọ́ Amẹ́ríkà, tẹ́ gba ammunition lọ́wọ́ Germany, tẹ́ fèsì àwọn olórí burúkú tó wà nínú igbó, inú igbó tó yẹ kẹ́ ti sọná sí, tó bá bí yàrá ya Boko Haram re kán dúró tí wọ́n bá ń jó. Tó bá jẹ́ carbon dioxide wọ́n fi ṣe imú wọn, kán dúró, kán wá wo nǹkan tí wọ́n ṣe. Wọ́n tẹ́ ẹ ṣe, wọ́n ti gba 64 communities ní Benue. Baba Tinubu, all the communities mélòó tẹ́ gbà padà lọ́wọ́ àwọn Fúlàní, àwọn agbésùnmọ̀mí yẹn? Ẹ̀dá kẹ́ ń wò ní Plateau ńkọ́? Ojoojúmọ́ bọ́n bá pa pásítọ̀, wọn á pa priest. Ẹ wá ní kò sí genocide. Mo ní genocidal useless elements lẹ́ ń bá ṣe, bàbá Tinubu. Wọ́n máa kàn yín, á kàn yín léegun. Àdúrà tí mo ń gbà ní ìdẹ̀rí pé Ọlọ́run fẹ́ gbà òun ni pé kán gbé ìran yín, ìbátan yín, àbí ìyàwó yín, àbí kan náà àwọn ọmọ yín, kán má pa wọ́n o, kán kàn gbé wọn sọ́dọ̀ fún bí oṣù kan, kí n wo bí tí high blood pressure yín máa wà, kí n wo bí yẹn máa tọ̀ sára, àbẹ́ máa bẹ̀ wọ́n pẹ̀lú 10 billion. I want it to happen, nítorí tí ò bá ṣẹlẹ̀ sí yín, ẹ ní mọ nǹkan tí àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tẹ́ pè ní tálọ́sì tálákà, ẹ ní mọ tí àwọn òbí wọn tó ń endure. Bàbá Tinubu, mo gbà á, mo sì ń gbà tipẹ́, but bí kò tí ì yọ Ọlọ́run ni, bí ọ̀nà yẹn dẹ̀kọ́ lọ́lọ́run fẹ́ gbà láti dá sẹ̀ríà fún yín. Mo ní Olúwa, jẹ́ kó gbé kan ní àwọn ọmọ bàbá Tinubu, jẹ́ kó gbé kan ní àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ tó bá gbé kan ní àwọn ọmọ yín, tó gbé dání fún bí oṣù kan, oṣù 2, tẹ́ fẹ́ fún wọn lówó kan láwọn ò fẹ́ owó, bí orí yẹn pé ẹ pé Donald Trump padà kó wá bá yín clear Gombe, Nasarawa, Kano, Kaduna, kó túbọ̀ level Sokoto dáadáa. Ṣé gbọ́gbọ́ ní Sultan of Sokoto wọn rí tó ní kanú yín, olórí burúkú yín, tẹ bá gbà sílé, ikú lẹ gbà sílé, á pa yín, á pa yín kí Donald Trump tó dé kó tó wá yànnà náà yìí tó kù. Wọ́n lọ rí Sultan, ẹ ti gbà sílé nítorí Babangida, Babangida tọ́lọ́hún dálẹ́ Johnson, bó ṣe gba Somalia ex-president, the draconic totalitarian despot Siad Barre or whatever the is. Barre ti kún sí yìí o. Wọ́n wá fẹ́ dá òkú Barre padà sí Somalia, kan lọ sí ilẹ̀ baba ńlá ẹ̀. Ọmọ àlè, nígbà tó polúṣọ ilé ayé àwọn èèyàn ẹ̀, ó wá sá sí Nàìjíríà. Nàìjíríà, orí burúkú, orí burúkú lẹ́yìn tẹ́ pé ayé lórí wa ń ṣe, olórí burúkú nìyí. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí àràkàrà táwọn olórí wa ń dá? Ex president tó ti polúṣọ àwọn ayé àwọn èèyàn ẹ̀, ó wá sá sí Nàìjíríà. Babangida náà ló fún ní, ó fún ní cover, ó fún ní protection. Barre tí wá kún sí i, wọ́n wá fẹ́ dá padà, wọn ò fẹ́ fi plane Nàìjíríà gbé lọ sílùú ẹ̀. Wọ́n wá ń kàn sí Kenya, kí Kenya wá bá wọn gbé olórí burúkú ex president lọ́ọ̀lù ẹ̀. Ẹ̀yin gan àti Babangida ni, àti Tinubu ni, àtẹ̀yìn mẹ́wàá wọn ni, ikú tí yín gan kò lè gún re. Ẹ lè fọwọ́ rọrí sùn, ẹ lè kú síbi ẹrù yín wà. Mo lẹ́jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín, ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Kẹjọ́ kọ kẹjẹ́ ká sọwọ́pọ̀, ẹ wá ń purọ́ oríṣiríṣi. Ẹ fẹ́ fi wá sínú ìgbèkùn ayérayé, ẹ fẹ́ fi wá sínú òkùnkùn bírímù bírímù, ṣùgbọ́n ẹ fẹ́ máa gbádùn pẹ̀lú àwọn ọmọ yín. Kẹ máa náwó èèyàn 220 to 40 million, kẹ máa ná fún èèyàn 10, kẹ wá lẹ̀ ń ṣe nǹkan gúnmọ́. Ayé yín ò lè dá o, ayé yín ò lè dá. Tó bá dá fún yín láàárọ̀, alálẹ́sẹ̀ òdìdí ọ̀run, àwọn alálẹ̀ wọ́n máa yí dànù ní. They are going to truncate everything that you have amassed, that you have accumulated.
The Almighty God, the all-knowing God, the omnipotent, omniscience, omnipresent God will truncate. Ó máa truncate gbogbo nǹkan tẹ́tí dìmáyà. Nítorí pé kíni? Ọlọ́run fún ara ẹ̀ ló sọ pé aṣiwèrè wọ́n fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Gbogbo ẹ̀yin tẹ́ di ilé ayé máyà, bẹ́ẹ̀ ṣe ń jíwó lẹ̀ ń kọ́lé lẹ̀ ń ralẹ̀. Ẹ wá rò pé Ọlọ́run tó dá ojú kò rí yín, Ọlọ́run tó dá ọpọlọ kò mọ̀ pọpọlọ yín ti yòrò. Ẹ jẹ gómọ̀ ṣáà dáyánú ìyà. Ọ̀rọ̀ mi ò pọ̀jù báyìí lọ o. A fẹ́ lọ, à ń pariwo fún yín. Èmi bí gbogbo èèyàn tí ẹ pariwo, èmi ń pariwo. Ọdún yìí ni màá ṣe 70 yìí tí mo ṣe lamẹ́ríkà tó mo fẹ́ wálé. Ṣùgbọ́n kí wọ́n wálé, kí fẹ́ ní hospital kan polúṣomi. Mo ti ń sick láti 25 years plus. Ṣe pé mo ṣì dúró régé. Ohun tí medical standardized medical facility ń ṣe, òun lè rí lára mi yẹn. Ẹ jẹ́ n tún sọ fún yín ní wẹ́rẹ́. Mo ní pancreatic cancer lẹ́ẹ̀kínní. Ẹ lọ bèrè ní gbogbo òde ayé, tí wọ́n bá ní pancreatic cancer tó bá pẹ́ ju ọdún 2, á ṣànànà. Mo láwọn ọ̀rẹ́ tọkọ wọn ti kú of pancreatic cancer lóṣù 7, oṣù 9. Mo ní pancreatic cancer ní ya 2000. Olúwa jẹ́ kí n yé o, kì í ṣe mímọ̀ ṣe mi, torí dókítà ti ní ọ̀tá mi máa kú ni. Mo tún gbádùn tó ń gbà tó tún di 2002, ó tún padà. Ọ̀tọ̀ Ọlọ́run ní ọmọ mi Àmọ̀kẹ́, mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn ẹbí ké. Mo tún yé o. Mo tún lọ ọdún 13, kíní burúkú ìtúpadà wá. Gbogbo ayé sọ pé irọ́ ni o, eléyìí kò lè yé o, kò lè yé eléyìí, eléyìí lọ́tà ẹ̀ máa fi lọ. Ẹ̀yin ará mi, 2015, third cancer yẹn ti wá o. Ó wá, ó sẹ̀rẹ̀ǹgẹ̀. Doctor ní mi ní 10% chances. Ọmọ mi gan ti give up, torí pé ọmọ rí i pé wọ́n ń gba abẹ́rẹ́ sí mi láyà, wọ́n ń gba abẹ́rẹ́ pé ìyá yìí ti lọ. Less than one hour, mo mà tún dìde, mo mà tún jí sáyé. Last year ló pé ọdún 10 tọ́lọ́hún panu cancer dé tí mi gbúrú ẹ̀, mi ìdè ní gbúrú ẹ̀ tàláyé máa fi parí. Ṣùgbọ́n tó pé cancer nìkan ni tí mo mọ̀ pé mo ti bọ́ máa lókè, it is all right, máa máa gbádùn lọ. Ẹ̀yin ará mi, nǹkan mi tún ṣẹlẹ̀. Mo ń fẹ́lẹ́ ìparoko kẹ́ bá a lè mọ̀ yí pé tọ́lọ́jọ́ bá tiẹ̀ sọ pé ẹ máa lọ, ẹ live ayé yín in good health. Nígbà tí òsì hospital tó máa fún yín lóògùn orí fífọ́, ló máa fún yín ní oògùn tó máa wọ cancer lẹ́ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ẹ̀yin ará mi, ẹ wò mí dáadáa. Mo ní nǹkan pè ní brain aneurysm. Ṣé ẹ gbọ́n tí mo sọ fún yín? Brain aneurysm yẹn, láti ọdún kẹsàn-án ni mo ti ní o. Brain aneurysm yẹn ló máa ń jẹ́ kéèyàn ní coma. Mo ti ní coma lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣẹlẹ̀ nílé ìwé, àwọn ọmọ school mi, àwọn student tí mò ń kọ́, àwọn náà pé 911, wọ́n mọ̀ ń tọ́ máa ṣe. Wọ́n fún mi ní CPR, mouth to mouth resuscitation. Àwọn ọmọléèwé, ọmọ ọdún 12, ọmọ ọdún 11. Ǹjẹ́ Nàìjíríà kọ́ àwọn ọmọ wa wọ́n ṣe máa revive ẹni tó dákú? Àfi tó máa gbé wa délé ilé ìwòsàn. Brain aneurysm tí mo ní, ó yẹ kí n ṣe brain surgery ni. Mo dúpẹ́ fáwọn wòlíì òtítọ́ àtòdodo náà ní ọmọ mi ò etí ẹ mélòó? Mo ní méjì. Kí ló fi ń gbọ́? Mo lọ́rọ̀ ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣàwọn o. Má ṣe brain surgery o, tó bá ti ṣe, vegetable ló máa dì. Ìyẹn ló mìíràn pé ò ní lè sọ̀rọ̀ mọ́. Àdìpọ́n wọ́n fi síbí gbé ìrẹsì sí ẹlẹ́nu. Ẹ̀yin ará mi, mo gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, mo mú dání ṣinṣin. Mi ò ṣe surgery látọdún 10 o. Orí náà ló sì ń wà yìí o. Orí tí wọ́n sọ pé tí n bá ṣe surgery ó máa dàrú, ó máa ṣe gbá. Mo ti fi kọ̀wé bíi 10. Ẹ lọ sórí amazon.com kẹ́ lọ wo Dr. Wunmi Lawal, ìwé mi náà wà ń bẹ̀. Èmi náà kọ̀wé, mo ti kọ̀wé tó 10. Yìí tí mo ní tí mi ò tí publish ó lé ní 25. Ṣùgbọ́n bọ́lá ń ṣe ń ṣọ́ mi, bẹ́ẹ̀ ni medical facility America ló ń ràn mí lọ́wọ́, ló ń fún mi lóògùn dédé, lábẹ́rẹ́ dédé. Kì í ṣe abẹ́rẹ́ tó ń gún fún èèyàn kan àbẹ́ èèyàn mẹ́fà ló ń gún mi, tuntun ló máa gún mi. Kì í ṣe fake drug ló máa fún mi. Ẹ̀yin ará mi, jẹ́ ń sọ tọ́tọ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe rí ara yìí tó dúró, kò máa ṣe pé dúró lásán. Surgeries mẹ́fà, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà.
Ní ara yìí ti gbà surgery mẹ́fà, ṣùgbọ́n nítorí pé Amẹ́ríkà wọ́n ní standardized exceptional medical facility, òun ló gbé mi dúró pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run. Mo dẹ̀ ń sọ fún yín pé tí a bá máa ní ohun tó dára lórí ilẹ̀ yẹn, ah, gudugudu méje máa ṣẹlẹ̀ o, yàyà mẹ́fà. Ìyẹn ló mìíní pé ẹ gbé ojú yín fún ẹkùn, ẹ gbá tí ẹkùn dání. Olórí búṣọ́ tó bá wà lóun fẹ́ bá yín tó jẹ́ ayẹ́nà, ẹ wá sọ fún nǹkan tí ọmọ kìnìún ń ṣe. Ṣùgbọ́n ọjọ́ la ń ṣe. Àwọn tó pẹ̀lú ọmọ olórí olówó, olórí olówó, ọlọ́lá, senator, representative, bíbọn, governor, òṣì ló ń ṣe bí ìránṣẹ́ wo. Ọjọ́ ni wọ́n mọ̀nà káyì. Wọn ò lè wo Boko Haram, wọn ò fẹ́ bá Màyẹ́tì fà á. Làkùwárà sì ń pa wá, Mùsùlùmáwù ń gé wa, Isuwa ti ń bá wa sùn lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n wá dákẹ́ pinrin bí omi inú àmù, wọ́n sùn lọ bí ọbẹ̀ inú ìṣàsùn. Àwọn olórí ṣáwọn olórí nìyẹn? Àwọn olórí tán lè gbáyà wọn síta kọ́ làwọn condemn this, we will not have this. Martin Luther King Jr., Dr. Martin Luther King Jr., ó gbáyà síta, ó bá wọn funfun fà á, wọ́n pa. So bloody what? Wọ́n pa. Monday a máa tún remember ẹ̀. Olúkàlùkù máa jókòó sílé remembering, commemorating Dr. King, Martin Luther King the Junior. America forever. Wọ́n máa fi ọjọ́ kan ní January, wọ́n máa fi jókòó sílé, wọ́n máa rò ń pa ẹ̀mí. Ta ló fẹ́ kú fún Nàìjíríà? Ẹ̀ẹ́n, Nàìjíríà kò. Ta ló fẹ́ dìde fáwa Yorùbá? Ìgbòho dìde, ẹni kì í ṣe òun. Ọmọ àlè yín mélòó, ìyálàyà mélòó yín lẹ ní ìgboyà láti jáde bí Ìgbòho ṣe jáde? Ẹ sọ fún mi kí n gbọ́. Babaláku yín mélòó lẹ ní the bodacious stand, lẹ ní the unmitigated courage tẹ́ lè jáde fún ọmọ Yorùbá? Àtọba ní, àtìjòyè ní, àtẹ̀yìn babaláwo ní, àtẹ̀yìn oníṣègùn, mélòó yín ló lè jáde bí Ìgbòho ṣe jáde? Bẹ́tẹ̀ lẹ́ẹ̀fẹ́ ẹkún àtòṣe ti bá yín sìn yìí o. Ẹ̀ẹ́kẹ́ ilafish kùrẹ́ṣì, ẹ̀ẹ́kẹ́ tàbá tí àdá àdá ò ní kàn yín lọ́wọ́, ẹ̀ẹ́kẹ́ yàsín kò ní yàgò lọ́nà fún yín, kò ní ṣílẹ̀kùn fún yín, torí pé ẹ ti gbàbọ̀dè fún wa, ẹ ti gbàbọ̀dè fún wa. Ṣùgbọ́n ẹ máa rí wọn. Ẹ Ìgbòho jáde ní kò kàwé. Níbo ni PhD yín wà? Bàbá Wọlé Ṣóyínká gba PhD, kò ṣe jáde fún yín. Jimoh Ibrahim billionaire ni, kò ṣe jáde. Gbogbo àwọn ọmọ àlè tó ń pera wọn mọ́ lọ Yorùbá, ológidì ọmọ àlè ní. Go and change your ethnic status. Ẹ lè lọ darapọ̀ mọ́ àwọn ọmọ Ẹdó o, ẹ lè lọ darapọ̀ mọ́ Kanuri, but get it from me free of charge. You are an authentic 150% bastard Yorùbás. Ẹ lọ darapọ̀ mọ́ àwọn ẹlòmíín, kò sẹ́ńtọ́ wọn lórí burúkú yín láàrin àwùjọ. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè pariwo, ẹ lè jà. Ẹ wá ń ṣe bíi mùmú náà tù, ẹ ń ṣe bíi agbẹ́kúnmu afọ́fun, ẹ ń ṣe bí ẹni tó ti forí yín gbálẹ̀. Fúlàní ti fi okùn tòbí náà yín lórí, ẹ lè rórí mọ́. Bàbá Tinubu ti fi reptilian kóboro snake ó fi ń ṣayín jẹ, ẹ lè sọ̀rọ̀. Ẹ fẹ́ kú, ikú yẹ̀yẹ́ lẹ máa kú. Martin Luther King sọ̀rọ̀, ó gbáyà sókè, ó ṣe 1 million, 1 million men drive, ó lọ sí Washington DC. Mélòó yín ló lọ sábùjá kẹ lọ kojú oníjà? Kò ní sọ. Wọn ò bí aláya yín rè, èmi mo sọ bẹ́ẹ̀. Wọn ò bí pọ̀nrín yín rè. Bàbá tí pèlì ló máa gbé tractor àti kinní jáde tó máa ní kó máa pa yín. Wọ́n pa wọ́n lẹ́ńsàsì. Bad governance, ó gbé kinní jáde, ó gbé wọn lọ́wọ́. Ẹ pa àwọn ọmọ aláìgbọràn yìí jáde, ó pa wọn. Kílẹ̀ ṣe sí ẹ̀yin ọmọ àlè? Authentic ọmọ àlè ló pọ̀ jù nínú ẹ̀yin ọmọ Yorùbá, torí pé kíni ibi tó yẹ kẹ́tí ẹ fúnjà. Ah, ó dùn mí pé màmá wa Olúfúnmiláyọ̀ Ransome Kuti ò sí láyé. Gbogbo òṣìṣẹ́ yìí, obìnrin Nàìjíríà àti ẹ̀yin ìyàwó olówó ọlọ́lá ni tẹ́ ń ṣe, á ti wọ́ yín jáde, á ti wọ́ yín jáde, á ti fi ọ̀rọ̀ gbórí yín sọnù. Ẹ̀yin ọjọ́ burúkú, kẹ́ máa múra, kẹ́ máa ra góòlù nìkan lẹ́mọ̀. Fúlàní máa fi góòlù yín, ó máa fi ṣọ́ọ̀kì yín, á kàn sí wẹ́wẹ́, dà sí yín lọ́fun. Ẹlẹ́ẹ̀ní sọ̀rọ̀ ẹnu ẹ̀ lájọ wà yẹn. Bàbá Tinubu, ẹ̀yin gbé Kìrìsìtẹ́nì sílé, wọ́n ń pa Kìrìsìtẹ́nì ní mẹ́sàn-án mẹ́wàá níbo ní everywhere. Wọ́n ṣe ń pa wọ́n Benue, lọ́n pé wọ́n Plateau, lọ́n pa wọ́n nílọrin. Fúlàní ò give a crap whether you are a Christian or a Muslim. As long as you are not a Fulani, he kills and destroys. Ẹ wá jókòó, ẹni Ẹ lọ, ẹ fẹ́ gba Yorùbá. Mo mọ̀ pé ẹ fẹ́ lọ, but I will repeat it again. Mi kàn kí n ṣe Dr. Wunmi Lawal o. Wọ́n tún ní vice president of Yorùbá Global 1000 làwọn fi mí ṣe vice president. Mi campaign fún mi, ìgbégbé igbá àbò jáde. Wọ́n bí a select ní kí n pè, bí a appoint ní kí n pè, bí a nomination ní kí n pè, I don't know what it is, but wọ́n lé mi ní vice president, vice president and co-convener. Oyè ńlá ni o, because I never dreamt of wanting to be vice president, but wọ́n lé mi náà wọ́n fi gbé fún vice president of Yorùbá Global. Ó mìíràn pé gbogbo àgbáyé la fẹ́ jẹ́ kó mọ̀ pé àwọn ọmọ Oòduà à ń dún. Yorùbá Global 1000, èmi ni vice president. Àwòdì tèmi máa gbé ọmọ ènìyàn, máa lọ sọ wọ́n kalẹ̀ sí Hague International Criminal Court. Bàbá Tinubu, ẹ má rò pé ẹ ti yege o. Ẹ̀yin kan wà lára àwọn tá máa gbé o. Amẹ́ríkà gan wà yín dẹni. America knows who you are. Ọmọ yín lọ sí Burkina Faso, ó ń lọ mine gold wọn, ó ń make owó lẹ́yìn tẹ́tí mine gbogbo gold Nàìjíríà. Àtẹ̀yìn àti Chinese, àtẹ̀yìn àti àwọn Ṣàgúrì, ẹ tún lọ sílùú onílùú. Oliver Twist yín takes the creek. Ẹ̀yin gangan ni the mother of Oliver Twist. Ajẹkẹ́ni máyò, ajẹmọ́ni lọ́wọ́ dání ní bàbá Tinubu ọ̀tẹ̀ jẹ́ bàbá ńlá yà. Gbogbo ń tẹ́ kó lọ, aṣiwèrè lọ́lọ́run pé ẹ̀ẹ̀mẹ́ni tó máa jẹ́. Tẹ bá rò pé Ṣèyí ló máa jẹ́, Fọláṣadé lẹ fẹ́ kó fún, Àbíbát Zainab Ọlá. Think again, bàbá Tinubu. Ṣàgárí sọmọ mọ́nùnù in one accident. Mi ò mọ bọ́lọ̀ ṣe fẹ́ ṣe ìgbésí ilé ayé yín àtàwọn ọmọ yín àti ìbátan yín, but ẹ jẹ́ bàbá láyà. Ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì má jìyà. Ẹ gbé wa sínú ìgbèkùn láti bí ọdún 10. Ẹ̀yin lẹ lọ gbé Boko Haram wá o, kó wá ba ìjọba Ebele Goodluck Jonathan jẹ́. Ṣùgbọ́n ẹ mọ̀ pé Ọlọ́run adákẹ́jà ni, àrí ìró àlà, Ọlọ́run alápá kábíkábí, apá ẹ̀ ó ká gbogbo mọ̀nàfìkì mọ̀dàrú tẹ́ fẹ́ ṣe. Òun lọ ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú ọ̀fìn. Ẹ wáyé tí Jonathan live sin, free and fancy. Ẹ̀yin sá kolobá kolobá. Tẹ bá gbé France lẹ́nì, ẹ gbé Brazil lọ́la, ẹ gbé St Lucia lọ́la, àwọn Ṣàgúrí àgbẹ̀ yín sẹ́yìn, London á dì yín mú. Ẹ̀yin nìkan, gbogbo ayé dì yín mú, bọ̀tọ̀ Ọlọ́run ò dì yín mú. Ọlọ́run wà yín dẹni. Bàbá Tinubu, ẹ sí ní rédíò Ọlọ́run, bọ̀tọ̀ 24/7 orí yín. Ọlọ́run tí mo rí èèyàn tẹ́jẹ́ o, ó máa san yín ní ẹ̀san. Ẹ̀san yẹn ó ń bọ̀, ń sáré, ó ń sáré, ọkọ̀ nílé yín kó tó bá yín. Ẹ̀yin ọmọ ìyá mi, mo ní ká ṣí ara létí ni o. Àṣọ tọrọ fúnra wa o. Àwọn tó sì ń gbé bàbá Tinubu lẹ́sẹ̀, wọ́n wà ń bẹ̀. Àwọn tó ń sọ pé sectional, regional, igbá làwọn fẹ́, RIP ló máa end gbogbo wa ò níjọ́ kan tẹ́ ẹ̀ bá jẹ́ ká panu pọ̀. Àwọn kan jáde, wọn láwọn àwọn ṣe fún Yorùbá. Irọ́ ló ń pa o, irọ́ tó jìnnà sótìtọ́. Àwọn bíi Ẹwọ́ Fọlájù, àwọn bíi Délé Ògún, àwọn bíi Jimoh Ibrahim, àwọn Àkàndé, àwọn Balógun, tí mi bá dárúkọ yín, tí mi ò mọ̀ yín, ṣọlọ́run ò mọ̀ yín ni? Tẹ́ bá tẹ̀ fi pé gbogbo wa òpònú, ọ̀dẹ̀ ni wá, amùsù àbí tiyín ni wá, aláìníròrí bíi tiyín lẹ pè wá, aláìníbẹ̀rù Ọlọ́run bíi tiyín lẹ pè wá. Ṣé Ọlọ́run tó dá gbogbo wa ò rí adákẹ́dájọ́? Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, ṣé máa rò pé kò rí yín ni? Abẹ́ tún pọnú débẹ̀, ẹ̀ mọ̀ pé Ọlọ́run kan wà torí gbogbo wa. Ẹ jẹ́ dọ́ńbè ṣẹlẹ̀ nínú yà. Ẹ ń pa the poor, the needy, the widow, the beleaguered, the people you thought they are nobodies. But I'm telling you, àwọn áńgẹ́lì wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run tó ń intercede fún àwọn tẹ́rù pé ọmọ aláìlènìyàn. Áńgẹ́lì wọ́n sọ fún Ọlọ́run pé, "Olúwa o, wo nǹkan tí àwọn alágbára yìí ń fi ayé àwọn ọmọ mẹ̀kúnnù ṣe." Ọlọ́run sọ pé kó ní sùúrù, òun mẹ́yẹ̀bọ̀ lápò. Ẹ máa jẹ bàbá láyà. Bàbá Tinubu ni o, Afẹ́ Babalọ́lá ni o. Ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ẹ̀yin ní sansan, ẹ̀yin secret agent of Nigeria ń tọ́ yẹ kó pè yín yẹn o, stupendous stupid secret agents of Nigeria. Nǹkan tó ṣe gbé sáà lẹ́yìn lọ́ọ̀yà lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin ní secret, tẹ́ máa bá wọn máa manipulate ẹ̀, tẹ́ máa yí law, tẹ́ máa dojú ẹjọ́ rú. Riskat, riskat, riskat. Ẹ̀mẹ́lò ni mo pè ẹ́? Ẹ̀mẹ́ta. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tó bá ṣe mọ̀dàrú mọ̀nàfìkì lórí position tó gbé sí, Olúwa máa yà kó tí mo ń dì ní o. Attorney General of Nigeria, o ò ní bẹ̀rù Ọlọ́run, o ò lóòótọ́, o ò lọ́wọ́ mímọ́, o.
Ó láyà funfun, ó wá fẹ́ bá Ọlọ́run lò, irọ́ ló pa. The Lord will spew you out of his mouth. Ó gbóná, òtútù, Ọlọ́run á lóun máa tú ẹ́ dànù ni. Inú Bíbélì ni mo ti kà mọ́ mọ́ màlẹ́ ni ẹ́. Lọ ra Bíbélì ọ̀kíní kan, bá mi send kan to you for free. Ọlọ́run náà gbóná, òtútù, Ọlọ́run á tú ẹ́ jáde kó lẹ́nu wọn. Riskat orí àpèrè tó wà yẹn, Ọlọ́run fẹ́ lọ fún ẹ ní opportunity láti ṣe òtítọ́ àti òdodo ni. Tó bá kọ̀, tó bá ṣe, wàá tẹ́, wàá tẹ́, òní dùn ọbẹ̀. Èmi ọmọ mi yìí, kì í ṣe pé mo brilliant kankan àrírọ̀ rí o, kì í ṣe pé mo smart kan tó ju anybody lọ, ṣùgbọ́n láti kékeré mi, mo mọ̀ pé Ọlọ́run fún mi ní ìgboyà. Ìgboyà náà ni pé kí n má wojú anybody yín. Tí n bá rò òótọ́ mi, kí n sọ. I am sticking my truth to power. You are all wicked, wicked leaders, and you are not leaders, you are rulers. You are narcissistic in nature. You are totalitarian in character. You are despo, and most of you are dictators. You went to tell us when to wake up, when to sleep, how to spend our money, where to go. Kò ní bẹ́ńṣọ́ fún yín. Aláàárọ̀ ti jẹ́ kó dá fún yín o. Ọlọ́sàn ti bá yín pákẹ́jì. Èmi ni mo sọ fún yín, alálẹ̀ máa yí dànù ni. Àtúbọ̀tún yín ò lè sunwọ̀n ní ohun tẹ́gbẹ́ àwọn ọmọ Yorùbá. Inú ìgbèkùn tẹ́gbẹ́ wa sí èyí tó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run á so yín mọ́lẹ̀. Wọ́n á máa fi síbí, wọ́n á máa fi gbé ice water sí lẹ́nu ni, torí ìmí máa gbélé ṣòdenu yín tẹ́ ẹ̀ nílé jáde síta. Àwọn ọmọ tí Ọlọ́run gbà fún, tọ́lọ́run ṣàánú, torí àánú la máa rí gbà. A máa ṣayé wa. Ẹ wà nínú ilé, ẹ máa béèrè tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ará mi, ẹ bá mi send ẹ o sí bàbá olódó ọdẹ, olódó orin, alápá ake, bàbá onímọ̀nà fìkì, oníkòmọkòtò, ajẹlójú onílé, jẹlójú àlejò, èkúté ilé tó ń sá ológbò, ìyá àgbà Boko Haram. Wọ́n ṣe ṣégè fún ẹ. Ẹ bá mi pín àwọn rubber stamp legislator, ẹ pín fún wọn. Àwọn askisa judiciary, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá Afẹ́ Babalọ́lá, satanic agent of Nigeria, SAN. Ẹ bá mi pín dọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà náà. Àwọn ọlọ́wọ́n ń jà fọmọ ọmọ Yorùbá ògidì. Ṣé tòótọ́ ni? Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Gbogbo yín, gbogbo yín lè máa gba reply to your question. You will get an answer. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò. You will get your reply. Bí ògo ṣe jẹ́ ti Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ̀yin ọmọ ìyá mi, thank you for coming out every day. Thank you for your encouragement. Thank you, thank you very much. I appreciate you. Each time you come, you give me the impetus to speak my truth to power. Thank you. Thank you for encouragement. Thank you for empowerment. And this year is going to be a, God says it's going to be a giant stride for most of us. And that is if we key ourselves, if we align our will, our desire, our aspirations, and our plan with that of God. Ẹ jẹ́ ká ṣe ti Ọlọ́run, ká súnmọ́ Ọlọ́run kó lè súnmọ́ wa.
That is why tí mo ní mi stable lórí ọ̀rọ̀ Tí bá ṣe ń lọ sọ́dọ̀ Aláàfin, bàbá mi lọ sọ́dọ̀ Ọọ̀ni, bàbá mi lọ sọ́dọ̀ Olúbàdàn, but bàbá mi Olúbàdàn ò ṣe ní ti débi tí bó ṣe lè gbé fún bàbá.
Àjọ láì nínú ọdún yìí, Ọlọ́run ti ní a máa make a leap, a leap stride, giant stride in every area of our life. Ẹnu iṣẹ́ wa ní o, lórí ọmọ wa ní o, lórí ọkọ wa ní o, gbogbo ohun tí a bá dáwọ́lé, Ọlọ́run ní is gonna multiply. So ẹ jẹ́ ká gbà fọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Thank you, my people. I really, really appreciate you. God bless you all. Stay blessed.
Lady K sọ yìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá jọmọ Ọ̀yọ́, abẹ́jọ́mọ Ìbàdàn, abẹ́jọ́mọ Ifẹ̀, anything tí mo bá sọ lórí ọ̀rọ̀ bàbá yìí, ẹ má fi ṣèbínú o. Àwọn ló kọ̀ sí ẹ̀. Ibi tó bá wa dé la wà yìí. Kí la ṣe fún àwọn bàbá yìí tí wọ́n fi jóye ìkà? Wọ́n ń pa àwọn èèyàn lọ́tún lọ́sìn. Lady K, calm down. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jẹ́ wá raṣọ. A máa sọ̀rọ̀ ń jọ mí. Gbẹgbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹgbẹgbẹ gbẹgbẹgbẹgbẹ, ó kú okú nìbọn ró. Ẹ jẹ́ wá raṣọ. Ó ní gèlè o. Aṣọ yìí ní gèlè. Aṣọ tẹ́ ń wò lọ́rùn mi, ó ní gèlè. Tẹ́ bá dẹ̀ tún wá like búbú eléyìí, mo láwọn búbú àǹkárá, mo láwọn búbú àdìrẹ ẹ́, mo dẹ̀ ní damask tó jẹ́ búbú tó fine dáadáa. Òun náà wọ ẹ wá ra ohun tí Lady K ta. Ẹ bá mi ṣí ètò gbogbo ojú tó bá wo fídíò, ẹ bá mi ṣí ẹ. Ẹ ní sọmọ nù, ẹ ní mọ bójú ọmọ ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ìdààmú ò ní dé bá yín, wàhálà ò ní dé bá yín, ẹ ní rí bí. Ẹ bá ń ṣí ètò. Bákan náà, ẹ wá ra díjà. Ẹ rí pé mò ń fresh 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 fresh. Kí làṣírí ẹwà mi? Díjà ni, díjà apps. Gbogbo ẹ̀yin tẹ́lá díjà, ẹ ní dáàbò láyé yín. Òun ni díjà. Tẹ bá ń gbọ́ àṣírí ẹwà tó gbá ski, àṣírí ẹwà tó mú yes, amárúgbó takébé. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ti máa ń lo cream tó jẹ́ pé tí cream bá ṣiṣẹ́ lára yín sáà, kò tún ní ṣiṣẹ́ mọ́, àbí tẹ bá stop cream báyìí, ara máa máa yún yín, Oríṣiríṣi nǹkan máa ṣe sí yín lára. Ẹ wá máa mu ginger, ó máa flush gbogbo system yín, gbogbo àwọn oríṣiríṣi tí cream ti fà sínú ara. Ṣé mo padà wá ní ihò tó ti wọlé sínú body, tó máa wá ń jáde síta, tó máa ń jẹ́ kí skin yín rí bákanbákan? Gbogbo ẹ̀ ló máa bá yín flush dànù nínú. Ṣẹ́bí ginger tẹ̀wé gbogbo ní ṣe ni. Èèyàn tó bá ní cholesterol, tó bá mu ginger, ó máa wà okay. Èèyàn tó bá ní too much tummy ẹ̀ máa flat. Tẹ́ bá gbọ́ gbogbo ní ṣe, even ọkùnrin tó jẹ́ wípé kò pé lọ́lá, ọkùnrin tó bá ti pé lọ́lá, kó máa mu ginger, ó máa pé lọ́lá, ó máa pé lọ́lá. Ó wà òkè gan. Kò dẹ̀ sí country tí mi ò lè send ẹ̀ sí, kò sí country tí mi ò lè send sí. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ní sanwó shipping o. But tẹ́ bá ti lọ rajà lórí website wa, ẹ san shipping o. Website yẹn, mi ìṣe mọ mo fẹ́ ṣe, mo fẹ́ launch ẹ̀, because mo gbọ́dọ̀ launch ẹ̀, so ká sì máa ṣiṣẹ́ lọ lórí ẹ̀ nà. So gbẹ̀yìn tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà, free shipping ni, free shipping ní. Ọjà mi ò wọ́n. That is why tí mo ṣe ń ṣe kíni, tí mo ṣe ń rí push díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin náà ràn mí lọ́wọ́, lọ́wọ́ á ràn yín lọ́wọ́. Èmi nílò ìrànlọ́wọ́ o, ìjà ò ṣe mí o. 2026, mo nídìí àánú, mo nídìí ìrànlọ́wọ́, kí Olúwa kó ràn mí lọ́wọ́. Bákan náà, yes, gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí àwọn African food, èdè ńláńlá yẹn já, gbogbo ẹ wà available. Ẹ patronize Lady K. Ẹ̀yin tẹ́ wá nídìí ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, aṣínà ọ̀là, ìbùkún lóríṣiríṣi lóríṣiríṣi. Ọdún tuntun láwa yẹn, dira o, ẹ má wòra yín ní rọ o, kò ṣe dúró wò ó. Ilé ayé yìí ogun, ilé ayé tó kún fógun. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn iṣẹ́ gidi tó mú yes yes, àwọn iṣẹ́ tó confirm tí ẹ lè lò, tí àwọn ọmọ yín lè lò, tí ọkọ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run o. You don't believe in God, you use my spiritual product, it won't work for you, it won't work. Ẹ̀yin tó yẹ kó tẹ́ bá ti lè ní iyèméjì, ó ní èèyàn kan, ah, ẹ̀yin èèyàn, oníkálukú pẹ̀lú tiẹ̀. Ó ní èèyàn kan, ẹni yẹn ó fi ojú di iṣẹ́ tí mo gbé fún. But to my surprise, tẹ́ bá rí reaction ẹni yẹn sí mi, ẹ rò bí mo gba owó púpọ̀ lọ́wọ́ tọ̀ níbi tí kì í gbowó púpọ̀ fún spiritual items. Àfi bó ṣe bẹ̀rẹ̀ sí fi fóònù lé mi kiri. Ah, Lady K, ọ̀rọ̀ àsìkò tó wá bá ti pè sí báyìí, mi kí ráyè. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní drop message, "Lady K, ẹ jọ̀ọ́, mo fẹ́ give testimony ní." Ẹni yẹn tún ti padà wá ra iṣẹ́ mi lọ́wọ́ mi o. Akọ̀ wò báyìí, mo ní anyway ṣá, mo ní ṣe mo ti bẹ́ẹ̀ ṣe sí mi nígbà tẹ́ fẹ́ ra iṣẹ́ yìí. Tó bá ti lè sanwó tó báyìí, wọ́n máa ṣe bákan bákan. Èmi máa ṣe tó máa ká mọ́ náà pé ẹni sùúrù, kí ló tẹ̀ ṣe báyìí, ẹni sùúrù. At the end of it, wọ́n á give testimony. Ẹlòmíì gan tún máa dash mi lówó. Ẹ̀ mọ̀ pé mi ò parọ́ pé Lady K, mo nílò àti fẹ̀mí ìmoore hàn, mi ò believe ẹ̀. Ẹ ìkan pé mi jẹ́ kó ní Lady K, mo kàn ní kí nǹkan try ẹ̀ wò ni o. Mo wò pé ṣé Lady K náà ṣà jáde gbìyànjú wò. Ẹni yẹn ní testimony ayọ̀ tó pọ̀. Ah, nígbà tí ẹnu yẹn ti ẹnu bọ̀rọ̀ gan, èmi gan dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò ṣe. Ẹ̀yin tí nǹkan bá ń ṣe, ẹ má máa fojú díyàn, ẹ má máa fojú díyàn. Ó lè má jẹ́ mi kó jẹ́ lòmíì. Ẹ má fojú díyàn. Irú ẹni yẹn sì mo mọ iye customer tó ti fún mi táwọn ra spiritual products lọ́wọ́ mi. So ẹ má máa fojú díyàn, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ máa jẹ́ ká ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Mo gbọ́ṣẹ́ fún ẹ sí òní gbàgbọ́, ó fi iyèméjì lò, báwo ló ṣe fẹ́ kó ṣiṣẹ́? You have to believe pé kíní tí mo gbé dání confam ni, confam ni. Mélòó mélòó àwọn èèyàn tó máa ní pé ìgbàgbọ́ àwọn kan rọ̀ mọ́ pé yes, káwọn lo ṣẹ́ lọ́dọ̀ mi, tó dẹ̀ ní testimony ayọ̀. Ọlọ́run ní nígbà tí màá ti mú nǹkan mọ́ kan, tó sì jẹ́ wípé Ọlọ́run rínú rọ́kàn mi pé mo di òpó àti àpáta Kristi mú, mo dúró lórí ilẹ̀ mìíràn, iyanrìn ni. So ó di dandan kó jẹ́ mi. Gbogbo àwọn tó sì patronize mi, mo fọwọ́ wọn sádùúrà. Yeah. So ẹ̀yin tẹ́ bá ti patronize, tẹ́ bá need àwọn spiritual products tẹ́ bá fẹ́ lò, bàjẹ́ fún bùkún àánú, àwọn tó ń rìn níta tọkọ̀ rí signboard, wọ́n wọlé wá, wọ́n give testimony, wọ́n dẹ̀ wọ́n ń rajà, wọ́n wọ́n ra spiritual items. That is why tó fi jẹ́ pé ẹ̀ kí fi bẹ́ẹ̀ rí mi kí n ṣe live program ọ̀bí wà online, because people used to come here. Ọkàn lè ya délẹ̀ kan náà sí yìí. I will be busy throughout the day. Àwọn ẹlòmíì lè jẹ́ orí fóònù máa wà pẹ̀lú wọn, bá ṣe drop kọ́ ilé, máa gbé kọ́ ilé, gbọ́ kọ́ ilé, wọ́n dẹ̀ máa wọn send. Ẹlòmíì máa láwọn ò fẹ́ work wá síbẹ̀, pé kíkọ̀ bá wọn send àwọn rí pé advert online. So bọ́lá ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká dira lórúkọ Jésù. Ọdún tá wà yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Àdúrà gbogbo wa dẹ̀ gbà, á rí ìyanu Ọlọ́run. Ẹ àwọn tó bá ń bínú wa, Wọ́n lọ sódò lọ́wẹ́, ẹja ńlá ò ní yóò ojú wọn jẹ o. Àwọn tó bá bínú wọn wà lódò, wà lọ́wọ́, ẹja ńlá yóò ojú wọn jẹ. Ẹ má gbàgbé, bá mi subscribe sí YouTube channel. Ẹ wá ra mọ̀ńtà o, ẹ wá ra African food, gbogbo lòwò títí dórí ẹran, chicken, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Drink nìkan là tí màtá ọlọ́dẹ máa ṣe. Tí bá ti ra deep freezer ńlá sí another one, tí mo tún ra another freezer míì sí bíbáyìí, a máa bẹ̀rẹ̀ sí ní ta drinks because they used to ask. Wọ́n máa ń béèrè, "Do you have cold drink? Do you have this?" Wọ́n máa ń béèrè. So àmọ́ níyẹn náà sí, tá a bá ti ní drink náà, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a tún ti ń ta àwọn ẹlẹ́rìndòdò ẹ ìfọkànbalẹ̀, ó tutù, ó wọyín láì ṣe Nàìjà, àtúnjẹ́ kẹ́ wọ̀nyẹn náà. So wig lẹ́fẹ̀ẹ́ ní, jewelry ní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ is available. Come to Lady K African Store, 76 Whitewall Street. And if you want to go to our website, just go to www.ladykafricastore.com, www.ladykafricastore.com. That is our website. God bless you. Bye for now.